Ni. Now, ìkejì, mo máa ẹ̀yin olólùfẹ́ mi, ó ní fídíò brọ́dà wa yìí tí wọ́n ṣe, wọ́n sọ̀rọ̀ tó pọ̀ bíi 2 hours ní fídíò yẹn, but ìyókù yẹn ò kàn èmi. Ibi tó ti kàn mí náà ni mo fẹ́ play yìí. Màá fẹ́ kẹ́ ẹ jọ̀ọ́, kẹ́ ẹ gbọ́, kẹ́ ẹ farabalẹ̀, kẹ́ ẹ gbọ́. Tẹ́ ẹ bá ti gbọ́ fídíò yìí tán, ó láwọn ọ̀rọ̀ tí mo fẹ́ sọ àti àṣírí tí mo ló tú lẹ́ẹ̀kan. Ẹ bá wo ètò àṣírí tú, àwọ̀ ò ní tẹríba fún Ilé Ifẹ̀. Ẹ a máa sọ̀rọ̀ níbẹ̀, ṣùgbọ́n màá kọ́kọ́ fẹ́ kẹ́ ẹ gbọ́ àwọn nǹkan tí ààrẹ Almaroof tó sọ. Ibi tó ti bẹ̀rẹ̀ sí ní dárúkọ olóyè ọmọ Adéyẹmọ, ibẹ̀ yẹn ni mo kàn fẹ́ kẹ́ ẹ gbọ́, torí ìyẹn ló kan èmi, ìyókù kò kàn mí. Now, ẹ já sáré débẹ̀ torí pé àwọn fídíò wà lọ́wọ́ mi lénìí tí mo fẹ́ kí ẹ jẹ́ ká jọ gbọ́. Ẹ jọ̀ọ́, ẹ farabalẹ̀ dáadáa, ẹ̀yin olólùfẹ́ mi. Màá fẹ́ kẹ́ ẹ gbọ́ àwọn ọ̀rọ̀ tí brọ́dà yìí sọ nínú fídíò yìí. Ẹ já jọ gbọ́. Mò ń bọ̀, mò ń bọ̀.
Adé aládìkú tó ń sọ yẹn, ẹjọ́ torí ọ̀nà, ṣé 100 years ni? Ṣé 200 years ni? Ṣé 300 years ni? Ṣé 400 years ni? Gbogbo nǹkan tá à ń sọ yìí, adé ṣẹṣẹ fún ni, kò sí lọ́yọ̀ọ́. Mo fẹ́ kẹ́kọ̀ọ́ mọ̀ yẹn ni o. Kò ń ṣe adé yẹn ló wà lọ́yọ̀ọ́ o. Adé tá à ń sọ is more than 16 tó pín fún gbogbo àwọn ọmọ aládìkún, àwọn Ọbàtálá. Àwọn Ọbàtálá ló ń jẹ́ aládìkún. Wọ́n dẹ̀ ní blood relation pẹ̀lú Aláàfin. Ṣé ń gbọ́ mi yé? Ní ìgbà tí brọ́dà mi débẹ̀, ó kiri ẹ̀. Ọkàn mi ti sọ fún mi pé a kò sígbà tí Sunday ò ní sọ nǹkan míì bí. Mo ń wo live tó ti nawọ́ sí èèyàn lẹ́gbẹ̀ẹ́. Ọmọ yìí kì mí, ìyá yìí kì mí nígbà tí mo ń bọ̀. Sunday ò ní ẹ̀tọ́ kankan, kódà nírú nǹkan tó wà ńlẹ̀ yìí, láti kiri ẹ̀ dé stage yẹn. Ó kiri ẹ̀, fine, ó dákẹ́. Sunday tí wọ́n sọ pé adé bàbá tèmi ló gbà fáláàfin. Aláàfin ò gbọdọ̀ sọ pé báwo ni ti bàbá tèmi báwo. Sórí ẹ̀yin èèyàn pé ṣá, ẹ jẹ́ àsòtọ̀rọ̀. Mo ti bá wọn kan sọ àtijọ́ sọ́bọ̀, mo rí pé interest pé a fẹ́ràn Ìgbòho yẹn kò fẹ́ káwọn èèyàn sòótọ́ ọ̀rọ̀. Interest pé a fẹ́ràn ọmọ aládìkún kò jẹ́ ká fẹ́ sòótọ́ ọ̀rọ̀ fún. Ojú ẹsẹ̀ tí mo rí, mo ògútù rèé, mo tún pe Sunday, mo ní à, mo ní ọmọ bàbá mi, ọ̀rọ̀ tó sọ yìí pọ̀ o. Mo fi message, mo ní mi like ẹ̀, ó bá má lọ sọ̀rọ̀ eléyìí. Ó dẹ̀ pè mí. Ọ̀rọ̀ tá a sọ ó wà láàrin mi àtọlọ́run, kò ń sọ̀rọ̀ àṣírí kò ń ṣe nǹkan tí mo lè sọ ń bì. Kí ló wá dé? Ẹ jọ̀ọ́, kí ni reason tẹ́ ẹ̀ fi fẹ́ ká sọ òótọ́ ọ̀rọ̀ fún Sunday? Ipe ọ̀rọ̀ tó sọ yẹn lẹ́yìn oríkì, olóyè Adéyẹmọ ti fi yọ̀ sí i. Onáfi sọ pé a kì í dáni níbi tó bá ti ń jà. Kò ń ṣe àsìkò tí Sunday wà níwájú Ọ̀ni. Tẹ́ ẹ bá like mi, ẹ lè má like mi mọ́. Èmi ò níjà pẹ̀lú Sunday Igboho. Mo dúró ti ti pa, mo dúró ti tán, tí everybody dẹ̀ mọ̀ pé mo dúró ti tán. Ọ̀rọ̀ yẹn dẹ̀ bí mi nú gan, kódà ó fẹ́ gba omijé lójú mi. Mo dúró di Sunday tán. Ọ̀rọ̀ kan gbó tọ́ba léèyàn dúró tìyàn, mo dúró tì. Mo mọ iye àbùkù tí mo kàn lórí ọmọ Adéyẹmọ. Kí ló ń ṣe wá? Ẹ wá ní jẹ́ ká sòótọ́ ọ̀rọ̀. Ṣéwájú Aláàfin lóye, ṣéwájú Ọ̀ọ̀ni ló yẹ kí òòṣà ti máa lọ brag irú yẹn tó dẹ̀ mọ̀ pé já wà ńlẹ̀? Kò wá lọ bẹ́ẹ̀ o, kò tán síbẹ̀ o. Ó dàmí aládìkún wá gbéra, ó lọ sódì the next ọba ní ìjọ yẹn gangan, ọba, ah, mo dẹ̀ ti gbàgbé orúkọ ọba yìí. Bàbá yìí lọ síbẹ̀, ó ní olóyè, ó tún lọ bẹ̀, ó ní inú mi dùn. Mi ìfẹ́ play ẹni o, kó bá dàbẹ̀ pé òun play oyè ẹ̀ voice ẹ̀, mo lè sọ. Ó ní inú òun dùn, ìdùnnú tó ń gbé kúrò lọ́dọ̀ bàbá wọn Ọ̀ọ̀nìrìṣà tó ń gbé dé ọ̀dọ̀ kábíyèsí yìí,
Mo busy.
Nítorí pé kábíyèsí ò pa kámẹ́rà.
Mo ń gbọ́.
Bọ̀ Aláàfin pa kámẹ́rà fún òun, kò jẹ́ kán rí òun. Ẹ fẹ́ sòótọ́ ọ̀rọ̀, àìsòótọ́ ọ̀rọ̀ gangan olóbalẹ̀ Yorùbá jẹ́. Mo fọlọ́run búra. Ẹ mo mọ Let this one be your last time. Yeah, I know. Mo mọ̀, but your that talking too much is your last day ní lórí bí because ẹ ní gbọ́dọ̀ but má sọ. Bóyá mi mò ń talk too much ni o, bóyá bàbá yín ló ń talk too much ni o, we know. Torí kò sí ọpọlọ ní orí yín. Òótọ́ ọ̀rọ̀ ẹ̀ ń gbọ́. Èmi ò ń gbè lẹ́yìn pé kínní torí mi mo fẹ́ràn olóyè mi ìdẹ́ni jẹ́ kẹ́ tán pa. Ẹ fẹ́ tán pa ni. Gbogbo ẹ̀dá ìsọpọ̀rọ̀ tó sọ da. Ṣé oríkì lásán? Oríkì lásán kọ́ nìyẹn. Tí bá déwájú èèyàn, tí bá koríkì mi ọ̀tọ̀. Kì í ṣe pé adé bàbá tèmi lọ́gbà fáláàfin. Aláàfin ò gbọ́dọ̀, Aláàfin ò lè ní báwo ni ti àwọn bàbá tèmi níwájú Ọ̀ọ̀ni. Sórí yín burú ni àbẹ́ ìgbọ́n kan tó sọ ni. Iwájú Ọ̀ọ̀ni kò tọ́ sí Sunday. Sunday dẹ̀ mọ̀ pé òun ṣe mi sí ojú ẹsẹ̀, ó dẹ̀ apologize. So kí wá ní gbogbo ẹ̀yin wèrè tẹ́ ń sọ nonsense lẹ́nu? Tẹ́ni tẹ́ mọ́ kíní kan máa tí ń kí àbí kí ló ń pè rẹ̀, ẹni kó lọ apologize. Ìyẹn ni wọn kéré lóde Ọ̀yọ́ ṣá kéré ni. Ṣé Sunday jọmọ àlè ni àbí wèrè ní ni? Ṣé Sunday ò ṣọmọ Ọ̀yọ́ ni? Ẹjọ́, ṣé Ìgbòho ń ṣọmọ Ọ̀yọ́ ni? Ẹ ṣọmọ Ilé Ifẹ̀ ni Ìgbòho ni? Tó bá ń koríkì, ṣó foríkì Ilé Ifẹ̀ kiri ẹ ni? Àbí ẹ̀yin ti kú ni? Ṣé mọ̀jà tó wà láàrin Mọdákẹ́kẹ́ àti Ilé Ifẹ̀ ń gbà yẹn ni? Ṣé Sunday sọ fún yín pé ọmọ Ìbàdàn, ọmọ kìíní lòun ni? Tó bá tiẹ̀ gbé Ifẹ̀, àbí tí bàbá ẹ̀ bá gbé Ifẹ̀, àbí tó bá gbé bí, ṣé nǹkan tó sọ fún yín nìyẹn ni? Ẹ jẹ́ ká sòótọ́ ọ̀rọ̀ fún yàn. Èmi ò wá ikú ẹ̀bí kan ẹ̀ ń tọ́ séṣù ni. Bẹ́ẹ̀ ṣe ń tọ́ yẹ kíní yẹn pín ká débi kó máa dín. Ẹ jẹ́ kó lọ kí ọba. Nǹkan tí ó yẹ kí Sunday tó bá ti dọ́dọ̀ ọba kó sọ̀rọ̀ níwọ̀nba. Simple as ABC. Ẹ wá kí nǹkan tó bá wá ní kó sọ. Ìgbà ibi tí mo ti wá gbà yìí pé lọ́dọ̀ tèmi ni o, tó bá dàbí ẹ̀ṣẹ̀, ẹ dáríjì mi. Ibi tí mo ti wá rí pé Sunday ti mú Aláàfin sínú kó tó lọ sílé Ifẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ó ní wọn ò jẹ́ wọ́n ṣe kámẹ́rà, wọn ò jẹ́ káwọn tán, wọn ò tán kámẹ́rà, wọn ò jẹ́ kán gbóhùn sí afẹ́fẹ́. Nǹkan tó lóye sọ nìyẹn. Màá wá ṣàlàyé kámẹ́rà kí tó sọ last one tí Sunday sọ fún yín. Last one ni pé, àmì màá kọ́ sọ yẹn, bàbá Aláàfin, nǹkan tí Aláàfin ń sá fún gangan gangan gan rèé tí ò fi jẹ́ kán lu kámẹ́rà. Ṣé wọn gbéyàn wọlé? Ṣèbí Kòìkí wọlé, ṣèbí Ìgbòho wọlé, ó kiri ẹ̀ níwájú Aláàfin bọ̀, kò fi gbéraga sí, ó kiri ẹ̀ níwọ̀nba ni. Ṣé mi ò kíra mi níwájú Ọ̀wádé ni? Kábíyèsí Ọ̀wádé ò lè ní kéèyàn má kí oríkì ẹ̀ bọ̀, kò ń ṣe ibi tíyàn bá ti ń jà ló ti máa gbé irú oríkì yẹn wá. Ibi tí mo dẹ̀ ti mọ̀ yí pé Sunday ní determination láti sọ ọ̀rọ̀ yẹn ni pé nítorí pé wọn ò jẹ́ kí wọ́n ṣe kámẹ́rà. Ẹ pa ẹ parọ́ parọ́ parọ́. Wọ́n ní bàbá Ọ̀yọ́ kan, bàbá ọba Ọ̀yọ́ kan, wọ́n pa lọ́yọ̀ọ́. Gbogbo àwọn nǹkan yẹn wà ńlẹ̀. Kábíyèsí dẹ̀ ń wo pé òun ò fẹ́ situation tó yẹ pé tó bá lọ record tó yẹ máa tálì, tó máa tún di pé á fọ́n kiri. Ìjọba ló ń control, ìjọba ló ń control àwọn ọba wa. Bàbá yìí dẹ̀ ní sùúrù. Sórí Abdulrahim, àwọn èèyàn ò ní gbọ́ òdodo ọ̀rọ̀ bọ́. Ní tí mo lè sọ wájú olóyè ni mò ń sọ yìí. Mo mọ̀ pé ó máa gbọ́. Àwọn tó bá fẹ́ jáde fún mi kán jáde, màá wá put ẹ̀ fún un straight. Ọ̀rọ̀ pọ̀ tèmi náà lè sọ, ọ̀rọ̀ pọ̀ nú mi tí mo lè sọ lórí scenario yẹn. Bàbá yìí dẹ̀ lóun ò fẹ́ wàhálà, pé nítorí wàhálà. Ẹ wá débẹ̀, ó sọ̀rọ̀ tó bá koríkì ààrẹ ó dáa. Èwo ni adé bàbá tèmi? Èmi kì í lóríkì mo lẹ́yìn tó kí oríkì tán, gbogbo ilẹ̀ rìnà ni ẹ brọ́dà mi Ìgbòho wá tún sọ pé adé bàbá tèmi náà gbà fọlá níwájú Ọ̀ọ̀ni. Ó tún wá ní Aláàfin ò gbọdọ̀ sọ pé bàbá tòun báwo níwájú Ọ̀ọ̀ni. Sórí yín pé ṣá? Sórí ẹ̀yin èèyàn tẹ́ ń sọ̀rọ̀, orí yín pé? Orí ẹ tó gbóná, ẹ máa gbóná kú ni. Èmi ò kí a ẹ ṣí ẹ sí anywhere. Come to the worst scenario kan ní ẹ ó ti bó. Mo bẹ̀rẹ̀ Yorùbá Nation síwájú olóyè Adéyẹmọ náà. Kí ló ṣẹlẹ̀? Mo bẹ̀rẹ̀ Yorùbá Nation síwájú ọba wa ń bẹ̀ ni. Yìí tó wá fi bá gbogbo ẹ̀ jẹ́, ẹ wá ní àwọn ọmọ Ọ̀yọ́ jáde wípé wọn ò ṣe Yorùbá Nation mọ́. Kó tó di pé ọmọ Ọ̀yọ́ jáde, olóyè Adéyẹmọ gbéra lọ sọ́dọ̀ ọba Olúbù àbí kí náà pọ̀ báyìí. Ìgbà tí olóyè dé iwájú ọba yẹn, ibẹ̀ lolóyè ti ń sọ wípé inú òun dùn, ìdùnnú tó ń gbé kúrò lọ́dọ̀ Ọọ̀ni pé wọ́n gba òun láàyè, pé ọ̀rọ̀ tó kúkú sọ ni mò ń tún sọ, kì í ṣe pé mò ń ròpù mọ́, pé wọ́n gba òun láàyè ní ibẹ̀.
Wọ́n tọ́jú kámẹ́rà. Ẹ máa gbọ́ Yorùbá o. Ẹ láti èsín lọ, òun wá ṣe Yorùbá Nation mọ́. Àwọn bàbá àwọn tó ń bá rè igbákejì Oòduà Nation ló ń fẹ́ ṣe. Ó reject Yorùbá Nation yẹn lójú ẹsẹ̀ pé Oòduà Nation ló máa pera ẹ̀. Àwọn ọmọ Ọ̀yọ́ wa gbọ́ yẹn náà, wọ́n wá kó 2 plus 2 ní the same day. Wọ́n wá sọ pé àwọn ò ṣe Yorùbá Nation mọ́. Ẹ̀yin kan wá ń bú wọn pé tọ́ba láwọn ṣe mọ́. Ṣé ẹ lè dá Yorùbá Nation ṣe ni? Àbí ẹ mọ bí Ọ̀yọ́ ṣe tó in general ni? Ẹ jẹ́ ká pa Ọ̀yọ́ town, ẹ jẹ́ ká pa ti Awẹ́, Fìdídì, Jóbélé, Ìlọ́ra, ara Ọ̀yọ́ ni. Ìbàdàn ara Ọ̀yọ́ ni. Ògbómọ̀ṣọ́ gangan ara Ọ̀yọ́ ni. Bọ̀tí nítorí pé wọ́n fẹ́ fi ìjọba balẹ̀ jẹ́, òun náà ṣe mú ẹ kínní kan náà ṣe ní pé àwọn kan náà fẹ́ máa jẹ ọba, àwọn náà máa pín ọba. Èèyàn kan tiẹ̀ bá mi wí, ó ní Ládọjà ń bọ̀ wá fi ojú Aláàfin. Kí ni Ládọjà fẹ́ fojú Aláàfin ṣe? Ọba nìhun náà bọ̀. Èmi á jẹ́ kó yé yín lénìí, torí pé ọmọ Ọ̀yọ́, ọmọ Ìbàdàn ni mi nílùú èdè àrífín fún Ìbàdàn láyé, torí ó yé mi gan. Ẹni tí ò bá yé ló máa lè èdè àrífín fún Ìbàdàn. Ó ti yé yín. So ẹ wo ọ̀rọ̀ yẹn. Àmọ́ olóyè ti tọrọ àforíjì o. Mo ní tún sọ ní gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má bínú sí Aláàfin, ẹ má bínú sí Ọọ̀ni, ẹ dẹ̀ má bínú sí olóyè. Ẹ tó bá ń bínú sẹ́mi náà, ẹ má bínú. Ntẹ́mi mọ̀ ni mò ń sọ. Àwọn òde ń pa àlọ́. Ìtàn táwa ń gbọ́ lẹ́nu àwọn òpìtàn gidi la fi ń sọ̀rọ̀. Bàbá wọmọ Olúnlọ́yọ̀ ti wá bí ó ti sọ̀rọ̀ yìí. Kí n tó kí má wulẹ̀ máa fò. Ẹ̀yin ẹ wá wò ó, ṣé ọ̀rọ̀ yìí yé ìyá ẹ̀ àbí kò yé wa? Ètò ní kò yí ẹ. Ẹni tí ò bá yé kò nídìí kó wà lórí bíi máa block ẹ, máa tún report ẹ. Tó ti yé. Èmi ò kì í gbè lẹ́yìn nǹkan tí ò dáa. Ẹ olóyè tàbùkù bàbá ẹ̀, ó ta bàbá ẹ̀ fún Ọọ̀ni. Òyìn náà da, ó wà òkè, àwa náà fẹ́ bẹ́ẹ̀. Tó bá wá ní pé táwọn ọmọ Ọ̀yọ́ bá wá ní pé àwọn ò ṣe Yorùbá Nation mọ́, ẹjọ́ torí Ọlọ́run, kí ni nǹkan tó burú ń bẹ̀? Àwọn ọmọ náà dẹ̀ ṣe fídíò, àwọn náà dẹ̀ ṣe, wọ́n ní àwọn náà ò ṣe Yorùbá Nation mọ́. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, èmi ò bú Ọọ̀ni rí o, bọ́ mo bẹ̀ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má bínú sí bàbá wa Ọ̀ọ̀nìrìṣà. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má bínú sí bàbá wa Aláàfin. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má bínú sí bàbá wa Ìgbòho Òòṣà. Bí Ìgbòho ṣe mọ̀rọ̀ tí ẹ sọ nìyẹn, but ẹ má tàn Ìgbòho pa, ẹ má tàn pa. Èmi ò ní sọ pé mi sọ. Mo mọ̀ pọ̀pọ̀lọpọ̀ máa pè mí, which I don't care. Mo ti sọ tèmi, torí olóyè òkè àǹgbà tó sọ mí kúkú bu. Mo repeat ọ̀rọ̀ ẹ̀ ni fún ẹ̀yin tẹ́ ẹ̀ gbọ́ Yorùbá. O ò lè déwájú ọba kan tó mọ̀ pé ìjà wà láàrin wọn kó máa lòrú èdè tó bá tí olóyè bá kiri ẹ̀, ó dà, ó wà òkè. Olóyè ò dára ẹ̀ kí. Ọmọ Yorùbá tó gbọ́ Yorùbá gidi ni. Lọ́dọ̀ tèmi, lọ́dọ̀ tèmi ni o, bíi pé olóyè mọ̀ọ́mọ̀ ṣe nǹkan tó ṣe yẹn ni, just because Aláàfin ò ti fún láyè kó ṣe recording. Ọ̀ní pé gbogbo àwọn ọba, ẹjọ́ torí Ọlọ́run, ìjọ wo ni Ọ̀wọ́ Adé jẹ? April 5 láwúyè náà. Oṣù kẹjọ ló ṣẹ̀ṣẹ̀ fẹ́ parí, 4 months. April 5 láwúyè. January 10 no make announcement. January 11 ni mo jáde, ni mo sọ̀rọ̀. Ká wá fi wo èyí tó ti lọ lẹ́yìn. Ẹjọ́ torí Ọlọ́run, ẹ̀yin ọmọ Yorùbá, kò sí ẹni tí ò love Sunday Igboho. Tèmítọ́pẹ́, ọ̀pọ̀lọpọ̀ tí ò ń ṣọmọ Ọ̀yọ́ gangan, wọ́n rí i pé Sunday tá àbùkù bàbá ẹ̀ ni níwájú Ọ̀ọ̀ni. Ẹ̀ mo sọ, I said it. Ẹ lè jáde o, kẹ ṣe ṣó, kẹ bú mi o. Mo ti sọ tèmi tí máa sọ. Ẹ má tan ọmọ Adéyẹmọ pa. Tẹ bá rí pé ó ṣe nǹkan tí ò dáa, ẹ má ti torí pé ẹ fẹ́ràn ẹ, ẹ má ti torí pé Sunday jáde fún Fúlàní kẹ wá ní kẹ jẹ́ kó máa sọ̀rọ̀ bẹ́ẹ̀. Lóòótọ́ ó dé wá, ó ti bú Ọ̀ọ̀ni, ó dẹ̀ ní ìgbín òun tó ṣe kíní kó ti fẹnu bóṣà, ó bẹ̀bẹ̀ ń bẹ̀ kíní ò bá ti parí bẹ́ẹ̀ sí kó débẹ̀, kó kiri ẹ̀, kó dẹ̀ kó bẹ̀ pìm.
Méjì tí bàbá yìí fi kún olúba gbogbo iṣẹ́ jẹ́. Màá repeat ẹ̀. Méjì tó fi kún lẹ́yìn oríkì mẹ́ta ló pè. Lẹ́yìn oríkì tó kiri ẹ̀ tán, ó ní ó tún sọ, ó ní adé bàbá tèmi náà gbà fáláàfin níwájú Ọ̀nìrìṣà tó wọn àtàláàfin dẹ̀ sí ní pàǹtá ẹ fọgbọ́n orí sí i. Lẹ́yìn yẹn ló tún wá ní Aláàfin ò gbọdọ̀ sọ pé tí bàbá òun bá wò ó. Ṣé gbéraga nìyẹn ni? What are we talking? I'm doing everything to let peace, but we have to say the truth. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Ẹ̀yin
Ìdí tí mo fi sọ̀rọ̀ yìí ni pé ọba náà ni níṣẹ́ ẹrú, odò ọba kún, iṣẹ́ ọba rèé kò ṣe má jẹ lọ́rọ̀ Sunday àti kábíyèsí níwájú mi. Tó bá lé mi lọ́yọ̀ọ́, Sunday Ìgbòho níbi tó fẹ́ fi mí sí, torí ọ̀gá ni mí láàyè ara mi. Tí n bá délùú bàbá mi, kí n ti torí pé mo fẹ́ Sunday kí n má jáde, ẹni pé mo farabalẹ̀, mo ní sùúrù gan-an. Mo ti rí gbogbo àwọn boys tó wà Yorùbá Nation, mo ti rí bọ́n ṣe sọ̀rọ̀ afárá tó bọ́ta tó ṣe gbá kan ṣé orí kí ni ẹni kó lọ gbadé bàbá ẹ̀ fún oríṣiríṣi. Àwọn èèyàn fọ́ ni adé bàbá Ìgbòho tó wà lórí Aláàfin, ẹ lọ gbadé bàbá ẹ̀ kó lọ jókòó, kò sí tó lè jọba nù èmi àti Ìgbòho. Ó ti bọ́. Adétẹ̀dẹ̀ ń sọ yìí, òun kọ́ náà ń dé lọ́yọ̀ọ́ báyìí. Bẹ́ẹ̀ ni Ọ̀yọ́ ní adé tó ń dé, adé Ṣàngó òun lè rí ngbà tí Aláàfin fún ẹ̀yin ọmọ Indomie. Aláàfin kì í dádé kiri bí gbogbo àwọn ọba yòókù o. Kódà tẹ bá wò ó, ẹ rí pé Aláàfin ò ṣe design kan lọ gbé adé kan extra kó máa dé kiri. Aláàfin tiwọ ò ṣe, torí ọwọ́ tó bá lọ́wọ́ bàbá Adéyẹmí òun ló lò yẹn. Níjọ́ tẹ́ ẹ bá ti rí Aláàfin tó dé adé yẹn, tó bá ń ṣe Ṣàngó, ó máa dé ní ìtí ẹ̀rọ kó dé lọ́tẹ̀ yìí gan, torí adé yìí ń ṣe adé tó ń dé anyhow. Bàbá kábíyèsí kú bàbá èrè Lámídì ti jáde, ó sọ̀rọ̀, ó ní ọba kì í dé adé anyhow, ọba kì í dé adé anyhow. Bọ́ ṣẹ́rí wa aleykum salam. Ṣẹ́rí, ẹ jẹ́ n sọ kọ́kọ́ fún yín, ajáde mórí yín. Ẹ dé aládìkú tó ń sọ yẹn, ẹjọ́ torí ọ̀nà ṣé 100 years ni?
Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ̀yin ọmọ kóòtù òjìrè, mo kí yín, mo kí yín. Ṣé ẹ gbọ́rọ̀ lẹ́nu Abmoruf? Abmoruf ti ìlú Amẹ́ríkà. Mo ti wá, mo ti ṣe fídíò, kódà mo fi táìtù ẹ̀ síbẹ̀ wípé ẹ bá wa kìlọ̀ fún ààrẹ Abmoruf kó yé dá ogun lẹ̀ ní ilẹ̀ kóòtù òjìrè. Brọ́dà mi ààrẹ Abmoruf, ẹ má bínú, mo rí pé mo máa lo èdè kan fún yín, mo máa lo èdè kan fún yín. Ìdí tí mo dẹ̀ fi máa lo èdè tí mo fẹ́ lò yìí fún yín, mo jókòó, mo wòye gbogbo ọ̀rọ̀ tí ẹ ti ń sọ. Mo wá jókòó, mo wá rí nírìí wípé ó dà pé làákàyè yín ó kù díẹ̀ káàtó. Ẹ ní làákàyè lọ títí. Ẹ má bínú dòná, ẹ̀yin náà lo vulgar language lórí program yín, ẹ ṣépè ẹgbà tẹ́tẹ́ pé sọ́mọ àlè ni olóyè gan, sọ́mọ àlè ni. Mo rí gbogbo tóun tẹ́ ẹ lò, kò yẹ kẹ́mi gan pọ́n yín lé. Tó wáyé pé mo mọ orúkọ yín ló yẹ kí n máa la orúkọ mọ́ yín lórí ni, ṣùgbọ́n àdàgbàtà pé mo fẹ́ bá yín jà, mi ì fẹ́ bá yín jà rárá, torí pé ẹ ṣe wá lóore, oore gidi lẹ́yìn ará Ọ̀yọ́ lẹ ṣe gbogbo ilẹ̀ káàárọ̀ òjíire. Ìdí tẹ́ fi ṣe wá lóore, màá bọ̀rọ̀ débẹ̀. Ṣe rí ìdí tí mo sọ pé ẹ ní làákàyè, tí mo pé làákàyè yín ò kún, màá fi fídíò kan tún wọ̀nyí ń sìn lára fídíò tẹ́ ṣe jáde. Màá wá pe àkíyèsí yín sáwọn kọ̀ọ̀kan tẹ́ sọ. So làákàyè tí mo lẹ́.
ẹ níyẹn, màá wá fẹ́ kẹ́ ẹ jókòó, kẹ́ ẹ wá wò pé ṣé mo fi bú yín ni àbí mo sọ nǹkan gangan gangan tó ń ṣẹlẹ̀. Now, ẹ jẹ́ kí n fún yín ní fídíò yìí.
Adé aládìkún tó ń sọ yẹn.
Ó bọ̀ bọ̀, ẹ jọ̀ọ́ má bínú, ẹ ó ti sọ tiẹ̀.
Ó fẹ́
Now, màá fún yín ní fídíò yìí, màá wá béèrè pé ṣé ẹ̀yin lẹ ṣe fídíò yìí jáde ni, àbí ńgbà tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀ yẹn, ṣé mi ò dòná, mi ì mọ̀ bóyá ẹ̀ mú nǹkan, mi ì mọ̀ bóyá ẹ̀ mú, tó bá pẹ́ ẹ̀ mú nǹkan ni, àbá sọ pé bóyá ẹ ti kọ́kọ́ fà nǹkan yó, ó ti yé yín, ẹ ti mú nǹkan kó tó di pé ẹ sọ̀rọ̀ yìí. Bẹ̀ mi ojú yín tí mo máa wò yẹn, ojú yín gentle, so ká tẹ̀gbà pé ẹ̀ ń fa wàhálà, ẹ̀ dógun lẹ̀ nílẹ̀ kóòtù òjìrè o, ṣùgbọ́n ojú tá a rí yẹn, mi ò rí nírìí ẹni tó mú nǹkan, so mi ní lò bẹ́ẹ̀ yẹn. Ṣùgbọ́n mi rò pé làákàyè yín ò kún, ẹ ní làákàyè sà, ẹ ní làákàyè. Now, ẹ jẹ́ sáré fi fídíò yìí hàn yín. Ẹ jọ, ẹni tó bá mi lè bá mi tag brother mi yẹn, mo fẹ́ kó máa wo live yìí ni, kájọ bára wa sọ̀rọ̀. Ẹ ti lo àwọn language kan, ṣọ́mọ àlè ní olóyè Ìgbòho ní, ṣọ́mọ àlè ní, sórí ẹ̀yin people yìí dàrú ní, sórí ẹ̀yin kinní kan dàrú ní. Mọ̀ pé gbogbo àwa sọ̀rọ̀sọ̀rọ̀ náà lẹ̀ ń kó papọ̀, a wà lára àwọn tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀ sí, ṣùgbọ́n àwa mọ̀ pé gbogbo eléyìí tẹ́ ẹ̀ ń ṣe yẹn, ẹ ní làákàyè ni. Tó yẹ pé tẹ́ bá ní làákàyè ni, ẹ ní máa ṣépè ṣe program, ẹ nídìí ẹ kẹ́kọ̀ọ́ jẹ́ ká sọ̀rọ̀ káwọn èèyàn gbọ́ nǹkan tẹ́ fẹ́ sọ ni, kò nídìí pé ẹ̀ ń ṣépè. Now, ẹ jẹ́ fún yín ní fídíò yìí ẹlẹ́ẹ̀kejì tí máa play ẹ̀ fún yín lélẹ́yìí. Ibi tí mo sọ pé ẹ ní làákàyè rèé o, ẹ ní làákàyè.
Tó ń sọ pé àwa tá à ń lo bàbá mi fún Ìgbòho, bàbá wa ní Ìgbòho, torí ẹni tó bá kódà ojú Aláàfin lọ, ojú Ọ̀ọ̀ni lọ, ojú Aláké lọ, ojú Àwùjalẹ̀ lọ, ojú Olúwo lọ, ojú ọbẹ̀ Èkó lọ, gbogbo ẹni mo fi sọ ẹgbẹ́ kiri.
Ṣé ti rí pé ẹ ní làákàyè? Now, nínú fídíò yín tẹ́ ẹ jáde síta ń sè, tẹ́ ẹ ń bú rẹ́kẹrẹ́kẹ́, tẹ́ ẹ ń sọ oríṣiríṣi ọ̀rọ̀, kí tẹ̀ tó lọ nínú ọ̀rọ̀ yẹn, ẹ̀yin ọmọ kóòtù òjíire, ẹ má bínú sí mi. Ẹ rí i pé mo ṣe fídíò kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tí mo ní ogun ti tán, kò sógun mọ́, kò síjà mọ́, kò sọ́tẹ̀ mọ́ o. Bàbá wo olóyè ọmọ Adéyẹmọ ti pè mí o, ó ti ṣe o, kí gbogbo wa ká ṣe kíni o, ká dákẹ́. Ẹ rí i pé lẹ́yìn ìgbà yẹn mi ò padà tún gbé ní fídíò mọ́, mo kàn mo focus. Ṣùgbọ́n ṣe eré léyìí tí mo wá rí tí ààrẹ Almaroof tó wá ṣe níjẹta, ǹjẹ́ ẹ mọ̀ pé àwọn ará Ọ̀yọ́ gan fúnra wọn, wọ́n ti padà ṣe voice note jáde, wọ́n ti padà ṣe voice note jáde pé ẹ náà ń sìn o, àwọn tó fẹ́ padà sínú Yorùbá Nation, wọ́n fẹ́ máa ṣe Yorùbá Nation lọ o. Màá gbé yín débẹ̀. Ẹ jẹ́ sáré gbá brọ́dà mi, ẹ jẹ́ sáré gbá wọn lọ́rọ̀ kékeré, torí pé wọ́n gbá everybody lọ́rọ̀ lórí kíní wọn. Olórí burúkú, ṣe ẹ̀yin guys ṣí ere ní, ṣe ẹ̀yà wèrè ní, ṣọmọ àlè ní Ìgbòho ní, ṣé ó ta bàbá ẹ̀, ó tà fún Ọ̀ọ̀ni of Ifẹ̀. Ààrẹ Almaroof, ṣe bí the same ẹnu ẹ̀ yìí ló fi sọ ní sọ pé olóyè ọmọ Adéyẹmọ tó ń fi ẹnu àbùkù tó fi ń sọ̀rọ̀ sí yìí, ṣebí ẹnu the same ẹnu ẹ̀ yìí ló fi sọ pé ó ju Ọ̀ọ̀ni, ó ju Aláàfin Ọ̀yọ́ lọ. Ìdí tí mo fi sọ pé ò ní làákàyè nìyẹn. In fact, kórí ó tóbi kọ́ ni pé bóyá kéèyàn ní làákàyè. Orí lè tóbi, ṣùgbọ́n làákàyè tó máa wà bẹ́ẹ̀ ó máa lágbára gan. Èmi believe pé tó máa jáde lẹ́nu yín máa ṣe làákàyè pẹ̀lú bẹ́ẹ̀ ṣe sọ pé ẹ ti sọ̀rọ̀, ẹ jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ tó bẹ́ẹ̀. Mo wá rí pé ẹ ní làákàyè sà, mo rí pé ẹ ní làákàyè. Gbogbo àwọn àgbààgbà ń gbìyànjú láti pẹ̀rọ̀ sí ilẹ̀ kóòtù òjíire, láti make sure pé ilẹ̀ yìí o, kò síjà láàrin Aláàfin, kò síjà ní kínní. Àwọn àgbààgbà ti dìde, wọ́n ń gbègbèsẹ̀ láti make sure pé ìjà yìí parí. Ó dẹ̀ tún bọ́ sórí agbágbé, ó dẹ̀ jump sórí kámẹ́rà, ó dẹ̀ ń soríṣiríṣi ọ̀rọ̀. Ẹ̀ṣọ́ máa lè ní Sunday Igboho yẹn ni ó lọ ta bàbá ẹ̀ fàlà ẹ̀ fún Ọ̀ọ̀ni of Ifẹ̀, ó lọ ṣe gbá, ó lọ ṣàwo, ẹ ṣe ń ṣí ere ní ṣe ẹ̀ mọ bó ṣe ń lọ ní. Ẹ wo gbogbo ọ̀rọ̀ táwọn àgbààgbà dẹ̀ wà tí wọ́n ń gbìyànjú láti make sure pé àtọ̀yọ́ àti Ilé-Ifẹ̀ àti gbogbo àwa gbọ́tájọ́mọ Oòduà, ìrẹ́pọ̀ àti ìlọsíwájú ó bá wa. Fúlàní ń pa wá lọ́tùn lósì, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ you are still continue láti máa dá ogun àtọ̀tẹ̀ sílẹ̀.
Yìí ló fi sọ pé ẹnu, the same ẹnu ẹ tó fi ń sọ̀rọ̀, tó fi ń bú bàbá olóyè, tó fi ń ṣoríṣiríṣi, the same ẹnu yìí ló fi ń sọ pé olóyè ọmọ Adéyẹmọ o, ó ju Ọ̀nìrìṣà lọ o, ó ju Aláàfin Ọ̀yọ́ lọ o, ó ju Alákẹ́tù lọ o, ó ju ọba Olúwo lọ o. The same ẹnu ẹ yìí ló fi sọ náà. Brother yóò ṣe làákàyè, ẹ má bínú. Eléyìí ṣe pé bó fi ń bú yín o, kẹ má bá mò ń bú yín ni. No, téèyàn ò bá ṣe làákàyè, ó ní nǹkan tí Yorùbá tó wò débẹ̀, wọ́n máa observe ẹni yẹn ni. Wọ́n máa wò ó pé, "Ah, bọ̀bọ́ yìí ò lọ́pọlọ." Kì í ṣe pé wọ́n fi bú bẹ́tí nǹkan tẹ́nìyẹn ṣe lọ́wọ́lọ́wọ́ ẹ̀ náà fi wò pé àwọ̀ yìí ò lọ́pọlọ, because wọ́n expect pé kì í ṣe nǹkan tó yẹ kó ṣe nìyẹn. Kì í ṣe eléyìí ò ṣe èbú mi ò tó láti bú yín pé ah, ò ṣe làákàyè, bẹ́tí mo kàn jókòó wo gbogbo fídíò yín, mo wá rí i pé result, èsì àbájáde gbogbo nǹkan tẹ́ ẹ̀ ṣe, ẹ̀ ní làákàyè, ẹ̀ ní làákàyè rárá rárá. Yorùbá máa ń sọ̀rọ̀ yẹn, wọ́n ní àgbà ò kọ́gbọ́n. Èmi náà ṣẹ̀ wá rí ọ̀dọ̀ yín ni mo ṣẹ̀ tí wá mọ̀ pé àgbà yín ò kọ́gbọ́n rárá. Àwọn àgbààgbà gbogbo wa, èmi àrólé, mo ṣètò, wọ́n pè ẹbí bí méjì náà pè mí sí mítì pé, "Àrólé, dákun, àwọn ẹja fi kíní ilẹ̀ fáwọn àgbààgbà." Olóyè tún pè, ó tún pè sórí show, lórí show mi. Mo ní láti dìde lọ gbé bàbá yẹn ní bá mi ṣáà máa bẹ gbogbo ọmọ kóòtù òjíire pé èmi àti bàbá mi àti parí ẹ̀. Ìwọ tún padà tún jáde again. Wo bó ṣe approach olóyè, bó ṣe ṣe everything, wo bó ṣe ṣe gbogbo nǹkan. And the same ìwọ yìí náà sì ọ̀rọ̀ ikú bàbá ọba, wọ́n sì ń sọ, kò sí bó ṣe máa sọ, wọ́n sì ń sọkùn ẹ́ o. Ààrẹ Admoruf, ikú bàbá ọba, wọ́n sì ń sọkùn ẹ́ pé ó wà lára àwọn tó lọ́wọ́ lórí ikú dìmánà yẹn. À ń gbìyànjú pé ká jèkúrú kó tán, ó dẹ̀ tún fọwọ́ méjèèjì sáwo. Àtọmọ Ọ̀yọ́, àtọmọ Ilé Ifẹ̀, ṣé àkíṣọmọ ìyá, àkíṣọmọ bàbá mọ́ ni? Wáì tá a fi gbọ́dọ̀ máa bára wa jàgùdó ná ojú àṣírí tú o. Mo mọ̀, mo ń bọ̀ lórí ìyẹn. Mo sì ní ọ̀rọ̀ láti bá gbogbo ọmọ kóòtù òjìire sọ lórí gbogbo nǹkan tó ṣẹlẹ̀. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀ gangan gangan? Ó ní olóyè o, ó lọ ta bàbá ẹ̀ fún Ọọ̀ni Ifẹ̀, ó lọ ta bàbá ẹ̀ fún Ọọ̀ni Ifẹ̀, but the same ẹnu ló fi sọ pé olóyè o kì í ṣẹgbẹ́ Aláàfin Ọ̀yọ́, pé ó ju Aláàfin Ọ̀yọ́ lọ, pé gbogbo ẹnu ló fi sọ pé ká gbé kiri, ká pín kiri. Adẹ bẹ́ẹ̀ pín kiri o ló máa bring page wa wálẹ̀. Mi ò ní sọ anything o, mi ò ní sọ kó má ṣe bẹ́ẹ̀ o, mi ò ní sọ bẹ́ẹ̀, because tó bá máa jù mí lọ náà, o ò lè gbọdún 5 tán lọ́wọ́ mi. Tèmi náà bá sọ èjì mi, tí n bá sọ èjì mi, o ò lè, o ò tiẹ̀ lè, o ò lè ọdún 3 tó bá máa gbà lọ́wọ́ mi díẹ̀ náà ni. Ká tiẹ̀ fi ọjọ́ orí lẹ̀, àgbà yín ò ṣe làákàyè rárá. Ẹ bá tiẹ̀ fọdún 10 jù mí, kẹ́ fi 30 years jù mí, pẹ̀lú gbogbo ìwà tẹ́ ń wù yẹ, ẹ̀ ní làákàyè. Bó làákàyè bí tí bó ti wù kó mọ, ẹ̀ ní rárá. Gbogbo wa yìí láti jáde ta gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ láti ní bàbá wo lóye ti pè pé ẹjẹ́ àparí kínní. Mo dẹ̀ tún jáde, mo ṣe program yẹn, kódà mo tún gé program yẹn kó lè dọ́dọ̀ yìí, kẹ́ lè mọ̀ pé everything o, ká sort it out, kí kó gun omi, kó gun ó sinmi, kí gbogbo ẹ̀ ṣe, àti bàbá wa Láàfin àti bàbá wa Onírìṣà, kó parí ìjà, kí gbogbo ẹ̀ máa lọ síwájú, ká lè fèsì ogun tó ń jà wá gangan gangan gangan. Àwọn Fúlàní ń pa everybody ń sìn, abúlé bíi 15 náà ti sọdá wóró. Mo ní ìyẹn ní kẹjá face, but still yet ẹ sì tún jáde, ẹ sì tún ń sọ oríṣiríṣi ọ̀rọ̀ tẹ́tẹ́ wàá ń sọ gan, kì í ṣe ọ̀rọ̀ rárá, kò mú làákàyè kankan wá. Kẹ́dẹ̀ ṣe program 2 hours, 2 hours yẹn, kẹ́dẹ̀ máa fi ṣépè, kẹ́ máa fi pèèyàn kọ́ lọ́mọ àlè, kẹ́ máa fi ṣe oríṣiríṣi. Ẹ tún sọnù ọ̀rọ̀ yín pé ẹ lè fi ẹnu àbùkù, ẹ lè fi sọ̀rọ̀ ìlú Ìbàdàn, ṣùgbọ́n ẹ lè fi ẹnu àbùkù yín yẹn, ẹ lè fi sọ̀rọ̀ Ilé Ifẹ̀. Táwọn ará tẹ bá béèrè lọ́wọ́ bàbá wa Ládọjà pé ibo náà ti ṣẹ̀wá wá ní Ilé Ifẹ̀ ni, bẹ̀tẹ̀ yín sọ bẹ̀ pé ẹ Ọ̀yọ́ Ìbàdàn, ẹ fẹ́ fi ẹnu àbùkù sọ̀rọ̀ ìlú Ìbàdàn, ṣùgbọ́n ẹ lè máa fi ọ̀rọ̀ àbùkù sọ orírun wa. Àbá àti ẹ̀jọ́ ọmọ Bàtálá, àbá àjọmọ Ṣàngó, àbá àjọmọ ẹni wí ọmọ kọ́mọ ìbáwùká tiẹ̀ jẹ́, ẹ̀ bá àti ẹ̀ṣọ́ ọmọ Odùduwà, bẹ̀tẹ̀ gbogbo alámọ̀ pé Ilé Ifẹ̀ láti wá. Bẹ̀tẹ̀ yín ò lè fi ẹnu ibi tí wọ́n sọ pé ẹ̀ ṣe làákàyè, ẹ̀ ní làákàyè nìyẹn o. Ẹ má bínú sí mi, mo sọ̀rọ̀ débẹ̀ ní eléyìí ò ṣe èbú.
Ẹ ní làákàyè. Ẹ lè ṣe kíni? Ẹ lè fi ẹnu àbùkù, ẹ lè fi sọ̀rọ̀ sí Ìbàdàn, ṣùgbọ́n ẹ lè fẹnu àbùkù yẹn, ẹ lè fi máa sọ̀rọ̀ sọ́ọ̀ni, ẹ lè fi máa sọ̀rọ̀ sílé Ifẹ̀. Àá, kí ló dé? Ẹ̀yin ìkọ́ṣá náà ni, ẹ̀yin ìkọ́ṣá náà ni. Ẹni Sunday, ẹni bàbá Sunday Igboho, ó ju Aláàfin Ọ̀yọ́ lọ, ó ju ọba Jẹ́bà lọ, ó ju gbogbo ọba kínní lọ, pé gbogbo ẹnu lẹ fi sọ. Ẹ̀yin ò lẹ tún wá sọ pé ó tún lọ ta bàbá yín fún Ọ̀ọ̀ni. Táwa ni bàbá yín gbà tá Sunday ọmọ ẹni ló jẹ́ ńgbà yẹn, ńgbà tó ti ju Ọ̀ọ̀ni, ju Aláàfin Ọ̀yọ́ lọ. Ẹni tẹ́ ẹ̀ ń gbèjà, tẹ́ ẹ̀ ń túraká, ẹja gbèjà ìlú Ọ̀yọ́ o, ẹja gbèjà ìlú Ọ̀yọ́ o, gbogbo ẹ̀yin ọmọ Ọ̀yọ́, ó yẹ dìde, ẹ máa bú Aláàfin, ẹ máa bú Ọ̀ọ̀ni ìrìṣà, ẹ máa bú Ilé Ifẹ̀, ẹ máa bú kinní kan, ẹ máa bú kinní. Ẹnu fúnra yín lẹ tún fi yẹpẹrẹ ẹni tẹ́ ẹ tún jà fún ìlú tẹ́ ẹ ń jà fún yẹn, ẹnu yín lẹ tún fi yẹpẹrẹ ẹ pé Sunday Igboho ó ju Aláàfin Ọ̀yọ́ lọ, ó ju Ọ̀ọ̀ni ìrìṣà lọ, ó ju gbogbo ọba ilẹ̀ Yorùbá lọ. Ẹ mélòó la fẹ́ sọ eléyìí fún yín? Ẹlẹ́ẹ̀kejì rèé. Èmi believe pé nínú fídíò mi àkọ́kọ́ tí mo ti kọ́kọ́ lò yẹn, èmi believe pé ó yẹ kẹ́ ẹ jòkó kẹ́ ẹ pé, ah, ṣé eléyìí àṣìsọ leléyìí ni àbí kí ló ń ṣẹlẹ̀? Kẹ́ ẹ pera yín jókòó pé no, gbogbo kinní wọ̀nyí gbọ́dọ̀ lọ. Ẹ tún jáde again, ẹ tún wá tún sọ again pé ẹ ó lọ ta ó lọ ta Aláàfin Ọ̀yọ́ fún Ọ̀ọ̀nìrìṣà. Ẹ lè fẹnu àbùkù sọ̀rọ̀ Ìbàdàn, ṣùgbọ́n ẹ lè fẹ́ ọ̀rọ̀ àbùkù sọ ọ̀rọ̀ ilẹ̀ Ifẹ̀. Ṣé ti rí pé ọ̀rọ̀ yìí ò ṣe, ẹ rí pé ẹ ṣe làákàyè bẹ́yẹn bẹ́yẹn? Because èmi believe pé gbogbo àwọn amọ̀pá àpé àkọ́ṣẹ́ yìí bí kankan, èmi àròlé òkọ ìjàngbara lèmi ń jà. A máa sọ míì ńgbà míì alágbára, a máa sọ míì ńgbà míì á ṣe àwọn onílẹ̀ náà ló ń dúró tì wá. Àkọ́ṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ ń bì kankan. Ìran wa ìlà kò dìde pé ká jà ká gbà kúrò lóko ẹrú. Ẹ́ àwa believe pé ẹ̀yin tẹ́ jágbàlagbà, ọ̀rọ̀ tó bá máa jáde lẹ́nu yín gbọ́dọ̀ jẹ́ ọ̀rọ̀ gidi tó máa mú àlàáfíà bá ilẹ̀ wa, ṣùgbọ́n ẹ̀yin ò lẹ tún dá ogun sílẹ̀. Ààrẹ Almaroof, màá fẹ́ kẹ́ ẹ lọ jáwọ́ o, ẹ lọ jáwọ́, torí pé ohun tẹ́ ẹ̀ ń dálẹ̀, ẹ lè dá parí ẹ̀. Ogun tẹ́ fẹ́ dálẹ̀ yẹn, ẹ lè dá parí ẹ̀, ẹ lè dá parí ẹ̀ rárá. Kódà ẹ̀yin gan, tó bá tásìkò yẹn, ẹ ní lè gbójú jáde lórí social media mọ́. Nígbà tẹ́ ẹ̀ ń pè é lẹ̀, tá à ń gbìyànjú pé ká paná ẹ̀, ká paná ẹ̀, ká paná ẹ̀, tẹ́ ẹ̀ sì ń rúgbó sí, tẹ́ ẹ̀ ń rúgbó sí yẹn, tó bá délẹ̀, ẹ ní lè jẹ́ tán. Gbogbo ìlú tẹ́ ẹ̀ ń dojú ìjà kọ yẹn, gbogbo wọn ló wà lẹ́yìn Ilé Ifẹ̀. Tí gbogbo ẹ̀ bá wá dìde sọ́yọ́, ṣé Ọ̀yọ́ lè dá gbẹ́rù yẹn sórí ni? Kẹtì ẹ̀ sọ pé lágbára bí àrọ̀ ni, àbí ṣé ó ju Ààrẹ Ọ̀nà Kakanfò tẹ́ ẹ gbójúlé? Àìmọye igba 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 Ààrẹ Ọ̀nà Kakanfò ń bẹ nílẹ̀ Yorùbá tí wọ́n pariwo. So brother mi, màá fẹ́ kẹ́ lọ sinmi agbájá, kẹ́ lọ sinmi agbájá. Ẹ má gbà pé bóyá ẹ̀yin nìkan lẹ mọ̀rọ̀ sọ. Ó ti yé. Ẹ má believe pé ẹ̀yin nìkan lẹ lè sọ̀rọ̀, ẹ ti good lọ́rọ̀. No, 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 no. Ẹ lọ gbé yẹn. Ẹ má dẹ̀gbà pé báyà ń bẹ̀rù ẹ, à á ṣe kinní kan, à á ṣe gbá àṣàwò. No, n táwa ń kó jọ fún ìjàngbara ilẹ̀ Yorùbá ni, kì í ṣe láti kọjú ìjà síra wa. Àwọn àgbààgbà dẹ̀ ń gbìyànjú láti make sure pé àlàáfíà jọba, ká lè ráyè fèsì nǹkan tó ń bá wa jà. Ẹ̀yin dẹ̀ tún jókòó síbẹ̀ yẹn, ẹ̀rí ti Fúlàní tó ń pawọ́, ẹ̀ ríro, ẹ̀ dẹ̀ tó ń dógun míì sílẹ̀ lójoojúmọ́. Kí ló dé? Kí ni bàbá wa Sunday Igboho gbà lọ́wọ́ yín gan? Ó ti ṣe Yorùbá Nation kan tó ṣe kíní kan, ṣe ìyẹn wá ní nǹkan? Yorùbá Nation tẹ́ ti ṣe, kí ni, kí ló dà fún yín? Kí lẹ mú? Kí ló jẹ́ nǹkan? Ṣebí òun lẹ tún padà ń dàrú, tẹ̀ ń dá ogun ilẹ̀ yìí. Ààrẹ Almaroof, máa fẹ́ kẹ́ ẹ lọ gba ìkìlọ̀, torí mo mọ̀ pé bẹ́ẹ̀ ṣe ṣètò lọ́jọ́ yẹn, àwọn èèyàn ń pè yín, wọ́n ń wọ̀nù yín kó tó di pé ẹ ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní respect olóyè. Mo rí bẹ́ẹ̀ ṣe disrespect ẹ̀. Ẹ má even bẹ́ẹ̀ ju olóyè lọ, ẹ kẹ́ ẹ fi 20 ọdún tí mo dẹ̀ pé kò lè rí bẹ́ẹ̀, kẹ́ ẹ fi ju olóyè lọ. Olóyè ní gbogbo àwa ọmọ kóòtù òjíire gbà gẹ́gẹ́ bí aṣáájú ń sìn, kì í ṣe bí bàbá ò, torí a ní bàbá tó lóyè náà dẹ̀ ń tẹríba fún wọn, bí bàbá wa Ọọ̀ni of Ifẹ̀ àti gbogbo ọba aládé ilẹ̀ kóòtù òjíire. Ẹni pé tí olóyè bá dọ̀dọ̀ ọba, ó máa ń dọ̀bálẹ̀ tán ni. Olóyè máa ń dọ̀bálẹ̀ tán ni, kò ní ìgbéraga, gẹ́gẹ́ bí gbogbo àwọn ọmọ kóòtù òjíire ṣe ń gbé yẹn pé, ah, bàbá wa rèé, ọba kan rèé, ẹ̀kíní kan rèé. Oríṣiríṣi ohun là ń sọ la fi ń pọ́n arákùnrin yẹn lé, torí pé kí ni, òun nìkan lẹni ṣoṣo tá a rí tó dìde láti gbèjà wa, láti jà fún wa, láti gbà wá kúrò lóko ẹrú lọ́wọ́ Fúlàní. Bàbá yìí bọ̀wọ̀ fún gbogbo ọba aládé ilẹ̀ kóòtù òjíire.
Bó bá ṣe wá ń sọ yẹn, bàbá yìí tẹríba, ó ní ìtẹríba. Ó dẹ̀ dórí péjì, ó dẹ̀ bẹ̀ sí ń yẹpẹrẹ di, ó bẹ̀ sí ń yẹpẹrẹ di same máa yẹn tí gbogbo èèyàn ń pọ́nlé. Àwọn bàbá tó ju bàbá, má jẹ́ ń lo, mi fẹ́ lo language tí ò dáa torí mo fẹ́ correct ẹ ni, mo fẹ́ correct ẹ. So kémi náà má lọ máa lo language tí ò dáa, kó má dà pé báyà mò ń pé mò ń bá ẹ fi gagbága jọ ń jà. No, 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 mi ò bá ẹ jà o, Ààrẹ Admoruf, mi ò bá ẹ jà, but I need to correct you. The same man yẹn òun ló gbé jókòó sórí péjì ẹ tó sọ pé ṣọmọ àlè, ṣọmọ àlè ní Sunday ni, ṣọmọ àlè ní Sunday ni, ṣọmọ àlè ní Sunday ni, tó lọ ta bàbá ẹ̀, tó lọ tà fún Aláàfin Ọ̀yọ́. But Sunday yẹn ló sọ pé ó ju Aláàfin Ọ̀yọ́ ọ̀hún, Aláàfin Ọ̀yọ́ ẹ̀ yẹn tó ló jù lọ. Ẹjá máa ṣe, ẹjá máa ronú ká tó gbé tò jáde. Any program tó bá fẹ́ ṣe, Ààrẹ Admoruf, máa fẹ́ kó o jòkó, kó máa ronú kó tó di pé o ṣẹ̀ jáde. Lọ máa wo àwọn fídíò tó ti ṣe sẹ́yìn, ṣó o ti ṣì sọ tẹ́lẹ̀ kó tó di pé o ṣẹ̀ fẹ́ tú ọ̀rọ̀? Kí ni ló ń ṣẹlẹ̀ gan? Olóyè Ìgbòho tí gbogbo àgbáyé tá a rí nìrí pé ní gbogbo àtọjú ń pọ́n wa ní ilẹ̀ kóòtù òjìrè, òun ló dìde. Ọba aládé míì, bàbá yẹn dìdí ń pe olóyè ní olóyè ìgbà wo ló ń bọ̀, olóyè ìgbà wo ló ń bọ̀? Ẹni àyẹ́sí, ó dẹ̀ gbé sórí péjì ẹbẹ́ yẹn lẹ́ni tó ti pọ́n lépo ju ọba tó ń jà fún tó lójú lọ, ó dẹ̀ ń yẹpẹrẹ ẹ̀. Ṣọ́mọ àlè ní Sunday ni? Ṣé ó lọ ń ta bàbá ẹ̀ fún kinní kan, ó lọ ṣe kinní kan? Ó ní làákàyè o, Ààrẹ Admoruf, ó ní làákàyè. Kórí ó tóbi ràgàjì ràgàjì kọ́ ni làákàyè o. Ó ṣe làákàyè rárá, ó ṣe làákàyè. Orí yẹn kò tóbi ni, ó kò sí làákàyè ńbẹ. Má bínú sí mi tí bá já ẹ ní kékeré yẹn, kó lè mọ̀ kó tó ṣe ni. Èèyàn ń ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn. Àwọn àgbààgbà ti dìde láti parí ìjà tó wà ńlẹ̀. Àwọn àgbààgbà ti dìde pé ilẹ̀ kóòtù òjìrì ò gbọdọ̀ dàrú. Ìwọ dẹ̀ jáde, ó dẹ̀ ń sọ ògúlùtù, òun sọ òkò, òun sọ gbogbo ẹ̀lú kí gbogbo ẹ̀ lè bàjẹ́. Tó bá bàjẹ́ tán, ṣé ìwọ lè ríbi dé sí ìlú Ọ̀yọ́ ẹ? Ìlú Ọ̀yọ́ ẹ yẹn, ṣé o lè ríbi dé sí? Ṣé o lè dé síbẹ̀? Ṣé o tiẹ̀ nílé lọ́yọ̀ọ́ ngan tí iṣẹ́ kò ló kọ́lé sí? Torí inú púpọ̀ nù yín náà tẹ rí bẹ́ẹ̀ yẹn, òun fẹ́ dé sílé ọ̀hún. Àjò ibi tẹ́ ẹ sọ pé kíní ibẹ̀ lẹ́ ń kọ́lé sí, ẹ̀ lè kọ́lé sí ìlú nǹkan fún ara ẹ̀. Ààrẹ Admoruf, tó wáyé pé onílé nílùú Ọ̀yọ́, dákun, screenshot ẹ̀ kó gbé sí, kó jẹ́ kí gbogbo wa ó rí, kó jẹ́ kí gbogbo wa ó rí. Adẹ̀ mo jáde, mo ṣètò, mo ṣe everything, ẹja paná kínní, ó dẹ̀ tún jáde, ó tún lè fùrù kọ̀kọ̀, òun pe olóyè pé ọ̀ṣọ́ ọmọ àlè lólóyè ni, ṣọ ọmọ àlè ni tó máa lọ ta bàbá ẹ̀ fún kínní? Àà, kí ló dé? Kó o fi 50 years ju olóyè ọmọ Adéyẹmọ, kí olóyè ọmọ Adéyẹmọ wà kó jẹ́ bí 15 years ni. Ó ti jù ẹ́ lọ, ó ti jù ẹ́ lọ. Tó bá jẹ́ pé ìlara ni, lọ gbé ìlara dànù, lọ ju ìlara sígbó. Ó dẹ̀ ń gbìyànjú lójú ara ẹ̀ pé òun yẹpẹrẹ ẹ̀. Ah, Sunday yẹn, ẹ Sunday yẹn, ẹ Sunday yẹn, ṣé máa lè ní ẹ jẹ́ kíní kan, ẹ lẹ ta bàbá ẹ̀ sí kíní kan, ẹ ó fẹ́ gbàdé. Ṣé ààtó láti sọ pé a fẹ́ béèrè adé ńgbà tó sọ pé ẹni tá à ń sọ̀rọ̀ ẹ̀ ó ju Aláàfin Ọ̀yọ́ lọ? Ṣe làákàyè o, Ààrẹ Admoruf, ṣe làákàyè, ṣe làákàyè dáadáa, ṣe làákàyè dáadáa. Àwọn bàbá wa fẹ́ parí ìjà tó wà ńlẹ̀ ni, wọn ò fẹ́ kó máa rúgbó sí. Jẹ́ ká làáfíà jẹ́ kó jọba, jẹ́ ká làáfíà ó jọba. Ọba ẹ̀yìn bàbá ọba ìlú Amẹ́ríkà tẹ́ ẹ pa, bàbá ọba tẹ́ ẹ pa, ẹ tí ìríbi tẹ́ ẹ sì fẹ́ gbé yẹn sí, because wọ́n sọ pé o wà lára àwọn tó set máa yẹn up lọ sí ọ̀dọ̀ Aláàfin. Mi rò pé o jáde rí kó defend yẹn, kó dẹ̀ fún wa ní proof pé kò rí bẹ́ẹ̀. Gbogbo ọmọ kóòtù òjìrè tá à ń sọ nìyẹn, kì í ṣèmi nìkan. Kò sí bó ṣe máa sọ ọ̀rọ̀ ikú dìmánà yẹn tí wọ́n ò ní dárúkọ ẹ sí. Ó dẹ̀ ń wo níwo pé kò sí nǹkan kan, kò ṣe nǹkan kan. Ayé àtijọ́ ló pè é ní tó ti ń sọ pé ẹ lọ gérí ẹ, ẹ lọ ṣe gbá, ẹ lọ ṣàwo. Ojú ti là ń sìn náà, kò sí pé ẹ lọ gérí èèyàn mọ́. Kódà bàbá wa Ọọ̀ni of Ifẹ̀ gan sọ nígbà tí bàbá wo lóyè ọmọ Adéyẹmọ lọ bẹ̀ pé ayé àtijọ́ náà sọ pé wọ́n gérí, pé tó bá lẹ́ni tó gérí ń sìn, tíjọba bá gbámú, á ṣẹ̀wọ̀n bí ẹ̀wọ̀n díẹ̀ á gùn bí tọ̀bọ ni, ẹ̀wọ̀n ẹ̀ á gùn bí tokùn ọ̀bọ. Tó bá sọ pé àìwò kíní kan kú kúwó kó kú pi, àwọn gbọ́ yẹn mọ́ ń sìn.
Ayé ti advance, ayé ti lajú. Kò sẹ́ni tó fẹ́ fi ọmọ ìlú àbí àlejò gan ṣètùtù mọ́ nsìn. Ẹni bá tó bá gbọmú, tó bá gbámú, á ṣẹ̀wọ̀n. Ká tó wá sọ pé ìwọ tó set èèyàn up, tó dẹ̀ tó lu ẹni yẹn pa sí ìlú Ọ̀yọ́ ńbẹ̀ yẹn. Ṣó gbà pé ìyẹn, ṣó gbà pé ìròyìn tó rú ìyẹn tí bàbá yìí dìídì sọ, ó sọ jáde lẹ́nu eléyìí, ó ṣe pé báyẹn nǹkan tá a gbọ́, bàbá yìí dìídì sọ nǹkan tó ju ẹ̀rí kó tó kú sí hospital tó kú sí. Wọ́n dẹ̀ sọ́kàn ẹ̀ pé ó wà lára àwọn tó set ẹ̀ up. Ó rí ìyẹn ṣe, o kò gbà pé o máa tẹ̀ yẹn mọ́lẹ̀ àbí o kí ni nǹkan tẹ̀ ń rò gan-an? Àwọn kan dẹ̀ ń gbé ìgbésẹ̀ náà pé ìgbésẹ̀ tá a gbé yìí, ẹja parí kínní, ẹja yanjú kínní, ẹja parí kínní, ẹja yanjú ẹ̀ lábẹ́lẹ̀, ẹja ṣe kínní kan, ẹja mọ̀ bá ṣe máa ṣe. O ò dẹ̀ comply sí gbogbo nǹkan tó ń ṣe yẹn. Ìwọ kàn ń rúgbó sí tiẹ̀, o kàn ń rúgbó sí tiẹ̀ ni. Ẹni ẹlẹ́ni tí ò ṣe, o dẹ̀ ń gbé sí Sunday yẹn, ṣọ́ máa lè ní ṣé kinní kan ni àá lẹ́nu ẹ, lẹ́nu ẹ, lẹ́ni tí gbogbo ọmọ kóòtù òjìrè gbà fún, tí àwọn ọba aládé ilẹ̀ kóòtù òjìrè gbà fún, tó ń tẹríba fáwọn bàbá ẹ̀, tó mọ̀ pé àwọn bàbá mi rèé, táwọn bàbá náà dẹ̀ nǹkan mọ gidi rèé, ó dẹ̀ jókòó, ó dẹ̀ ń yẹpẹrẹ ẹ̀ lórí ṣó ẹ. Ẹ Sunday yẹn, Sunday yẹn, Sunday yẹn, lẹ́nu ẹ, lẹ́nu ẹ. Kórí ó tóbi kọ́, èmi gan ṣe mọ̀ pé orí tó tóbi yẹn o, kì í ṣe pé ó ṣe làákàyè, kò sí làákàyè kankan bẹ́ẹ̀. Ah, ó máa ó, in fact, mo wo program yẹn, mo kọ̀ wò pé, ah, ìwọ Ọlọ́run, kí leléyìí? Ààrẹ Admoruf, lọ jáwọ́ o fún àwọn bàbá wa láàyè kí wọ́n parí gbogbo nǹkan tó wà ńlẹ̀ o. Lọ jáwọ́ o fún àwọn bàbá wa láàyè láti parí nǹkan tó wà ńlẹ̀ yìí, fún wọn láàyè. Àwọn bàbá wa tí wọ́n ṣèpàdé, tí wọ́n ṣe gbogbo nǹkan bí gbogbo nǹkan ṣe máa lọ fún, mo bẹ̀ẹ́ ni, fún wọn láàyè, torí àkókò tá a wà yìí, àkókò tó yẹ ká bẹ̀rẹ̀ sí ní gbógun ti Fúlàní ni, àkókò tá a gbọ́dọ̀ gbógun ti àwọn tó ń gbógun tì wá ni. So kì í ṣe àkókò tó yẹ ká tún ṣe máa sọ pé nǹkan míì là ń jà lé. So fúdìí èyí, Ààrẹ Admoruf, lọ sọ ewé agbẹjẹmọwọ o. Èmi àrólé ọmọ bàbá tẹ́ntẹ́n ni mo sọ bẹ́ẹ̀ o. Ọmọ olúmọ ẹ̀kọ́ balọ́lá JP, lọ sọ ewé agbẹjẹmọwọ́. Olóyè ọmọdé ẹmọ kì í ṣe nǹkan tó lè máa fi ta yín. Ó lè bẹ̀rẹ̀ Yorùbá Nation, àrùn ẹ̀ àdẹ̀mọ́ ẹ̀ àdá ẹ̀ mọ̀, you understand? Gbogbo Fúlàní tó ń gbé wọn nílùú Ọ̀yọ́, mi rò pé a gbọ́ rí pé o empower àwọn ọlọ́dẹ tó wà nílùú Ọ̀yọ́ láti kojú wọn. A gbọ́ nínú ìtàn o. Tó wá jẹ́ pé olóyè ló máa fi ta yín, ló máa fi sọ pé òfin ta yín. O ò tó bẹ́ẹ̀ o, o ò tó bẹ́ẹ̀. Tó bá continue, àwọn tí ò tiẹ̀ tún tó mi, wọ́n á wọ́ ẹ gidi ni o, wọ́n á wọ́ ẹ ńlẹ̀ gidi, wọ́n máa wọ́ ẹ jábọ́ lórí ṣíà tí wàá fi di jọlẹ̀ tó o bá ṣewé agbẹjẹmọ́wọ́. Torí a rí pé ìwọ gọgọgọgọ ló ń da omi àlàáfíà ìlú Ọ̀yọ́ rú. Ìwọ ló polè wájà, ìwọ ló tún polóko wá mu. Ó fi pé òun sọ̀tì nǹkan tó wà ńlẹ̀ ni. Ẹ bàbá wa kán máa fa, kán máa tẹ bàbá yín kìnìkan kìnìkan. Lọ jáwọ́ o, lọ jáwọ́ o, lọ jáwọ́ o. Ọ̀nìrìṣà kì í ṣe ẹni àrífín o. Kì í ṣe bá mo wá jà fọ́ ọ̀nìrìṣà o. Bí mo dẹ̀ jà fọ́ ọ̀nìrìṣà náà, ó tó bẹ́ẹ̀, ojú bẹ́ẹ̀ lọ, torí bàbá ńlá bàbá mi nìyẹn. So bẹ́ẹ̀ yẹn ni kí o kó o dúró sórí àyè ẹ. Tó o bá dẹ̀ tó padà ṣe show, èmi tó pé ọjọ́ tó sọ pé, ah, mo máa gbé show ẹ, mo fi make owó, mo drop show ẹ kó o lè mọ̀ pé kì í ṣe pé mo fi ń wówó. Mo drop ẹ̀, mi ìgbé mọ́. Tí ò bá sí pé o dárúkọ olóyè, tó yẹ pé gbogbo show tó ṣe yẹn, Ọ̀nìrìṣà Aláàfin Ọ̀yọ́, Ọ̀nìrìṣà Aláàfin Ọ̀yọ́ ló ń dárúkọ, mi ì tiẹ̀ ní rí tiẹ̀ rò, mi ì ní wo bẹ̀, mi ì ní rí tiẹ̀ rò rárá, mi ì ní ríro, because èmi believe pé olóyè tó ń sọ yìí, ó ti jáde, ó ti apologize. The same day yẹn, odidi ọba aládé ló pe olóyè pé ó yá, jáde. Máì dẹ̀ jáde, olóyè dẹ̀ jáde, ó dẹ̀ ṣe apology video yẹn. Tẹ́ bá wọ ẹ̀rí pé òru dúdú ni, bàbá yẹn ò sùn. Kí bàbá ọba aládé máa wò pé, ah, lóòótọ́ olóyè mọ̀, ó mọ̀ ṣe nǹkan tó ṣe. Ah, daddy mi, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ẹ tó bá dọ̀la, màá lọ ṣe apology video yẹn sà, ilẹ̀ ti ṣú báyìí. Bàbá ò sọ bẹ́ẹ̀. Bàbá ní láti jáde, ó ká wọn lára, ó ká bàbá olóyè ọmọ Adéyẹmọ lára. Ó ní láti jáde pé, ah, bàbá ẹ, mo apologize o. Ìwọ́ṣẹ̀ tó wá gbé fídíò yẹn jáde, ó ṣẹlẹ̀, ó tún ṣẹlẹ̀, ó ń twist ẹ̀, ó ṣẹlẹ̀, ó ń twist ẹ̀. Ẹ ó ń sọ pé ẹ ti bàbá mi báwo ti kéde. Ó ṣe lọ béèrè ìtàn, kó má fi pariwo, kó lọ béèrè pé ok, olóyè sọ̀rọ̀ báyìí, báwo ló ṣe jẹ́? Ṣùgbọ́n torí pé ẹ fẹ́ dá ogun lẹ̀ yẹn, lẹ ṣe bẹ̀ sí ní tàn mọ́lẹ̀, tẹ́ ẹ̀ ń tẹ̀ tẹ́ ẹ̀ ń twist ẹ̀, tẹ́ ẹ̀ ń ṣe kéde.
Gbogbo nǹkan tó dẹ̀ ń gbé kò jọ wá lójú, kò jọ gbogbo ọmọ kóòtù òjìrè lójú. Tó bá fẹ́ mọ̀, èpè náà ń ṣẹ́, wọ́n ń gbé ẹ ṣépè ní, ṣùgbọ́n Ọlọ́run ní jẹ́ képè mú ẹ. Àwọn ọmọ aládé, gbogbo àwọn tó gbogbo fídíò tó ṣe lọ́wọ́ abẹ́ comment section, wá rí pé èpè náà ṣẹ́ bẹ̀tì. Lágbára Elédùmarè, èpè ò ní mú ẹ, because gbogbo wa àwọn àjọ máa ire ire ilẹ̀ kóòtù òjìrè àjọ ṣojú ẹ̀mí gbogbo wa. Ìlú òyìnbó tó wọ̀ wá kéré oko délé lágbára dẹ́dà ṣẹ̀dá, lágbára wo nílẹ̀ àtèmi náà àjọ kéré oko délé ni. Sòjọ́ lọ ṣe mẹ̀lọmẹ̀lọ, lọ ṣe díẹ̀díẹ̀, lọ ṣe díẹ̀díẹ̀, because àwọn ọmọ Ọ̀yọ́, gbogbo ìjà tó ń jà yìí, àwọn ọmọ Ọ̀yọ́ fúnra wọn, wọ́n ti jáde, wọ́n ṣe voice note. Ẹ̀yin èèyàn mi, ẹ jọ̀ọ́, ẹ farabalẹ̀, ẹ bá mi gbọ́ voice note yìí. Àwọn ọmọ Ọ̀yọ́ fúnra wọn, wọ́n jáde, wọ́n tún ṣe nígbà tí bàbá a gbọ́ pé Aláàfin Ọ̀yọ́ ó lóun ò bínú sólóyè ọmọ Adéyẹmọ mọ́, ó lóun ò bínú sí olóyè ọmọ Adéyẹmọ, ó lóun ò bínú sí pé wọ́n ti parí ẹ̀, pé ọmọ òun ni, pé wọ́n ti parí ẹ̀, pé wọ́n ti parí ẹ̀. Ẹ̀yin èèyàn wa, kò ju ọjọ́ kejì, kò ju ọjọ́ kejì, àwọn tó ń ṣe fídíò, ẹ jẹ́ mọ́ bá àwọn tó ṣe voice note jáde pé bàbá wa Aláàfin Ọ̀yọ́ o, ó ní kí gbogbo àwọn tó ń ṣe Yorùbá Nation pé kọ́ wọn ò gbọ́dọ̀ ṣe Yorùbá Nation mọ́. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, mi tí lè gbé pé báyìí, k'anybody má tí pè mí, torí ọ̀rọ̀ sì wà. Mo sọ fún yín, mo ní ètò tèmi máa lágbára gan. Mo sì láwọn fídíò lọ́wọ́ tí mo máa fi back nǹkan tí mo sọ yìí. Mo ṣe bẹ̀rẹ̀ ètò yẹn ní eléyìí, ò ṣe ṣeréṣeré, mo ṣe bẹ̀rẹ̀ ètò ní. Ẹ farabalẹ̀, ẹ má tí pè mí, mo ṣe bẹ̀rẹ̀ ètò ní. Now, ẹ̀yin èèyàn mi, brother wa yìí, ó sọ̀kò sórùlé, ó fẹ́ gbóhùn nílé, torí tó o bá dárúkọ olóyè tó ti lọ bẹ̀bẹ̀, tí bàbá yìí ti apologize, tó bá mọ̀ pé lóòótọ́ lóòótọ́ ọmọ Yorùbá tó ń pera ẹ pé ọmọ Yorùbá rere ni ẹ ni, peace ló máa bẹ̀rẹ̀ sí ní máa wàásù, wàá máa wàásù peace ni. Kò yẹ kó túṣẹ̀ tún lọ gbé ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ tí wọ́n ti parí, kó túṣẹ̀ gbé jáde again tí wàá máa fi tákù olóyè débi tó ti sọ pé ṣọ́mọ àlè lolóyè ni, kó máa lo tóun yẹn lẹ́nu ẹ. Tí ò bá sí bó ṣe jẹ́, ó yẹ kí n sọ fún ẹ pé ẹnu ẹ yẹn tí kọ́ tí kọ́, ó yẹ kí n sọ pé ẹnu ẹ yẹn yànmọ̀tí yànmọ̀tí. Tí ò bá sí pé bá a ṣe tó bá pẹ́ àjọ ríra ni, ó ṣe kájọ sọ̀rọ̀ tó yẹ pé wàá fẹ́ nawọ́ ẹ̀ ṣe mí dẹ̀rẹ́ mi ń dúró kéèyàn kọ́kọ́ fún mi ní first attack, mi ń dúró rárá. Ó ń ṣi èrè, ó ń ṣi èrè báyìí lásán, mo ti gbọ́n ni one time. N bá tiẹ̀ gbọ́n ẹyọ ọkàn yẹn, mo lè máa sá lọ bẹ́ẹ̀ pé báyà wọ̀ ló kọ́kọ́ máa fún mi yẹn rọ́ mi ń gbà tí mo wà ní school, mi ń dúró dè yẹn. Bá ti ó ṣi èrè ní tó náà, ó ṣi èrè ní tó ti dá padà bẹ́ẹ̀, máa fún jẹ́ ní gbà, mo lè máa sá lọ. Tí bá mọ̀ pé ọwọ́ ẹ̀ lè padà ṣe, máa sá lọ bẹ́ẹ̀ pé o máa kọ́ra ìdì mi ẹ̀. So ó tọ́ bá yẹ pé àríra ni, ó ṣe kírú ẹ̀ ṣẹlẹ̀, ṣùgbọ́n àfẹ́rú ẹ̀, àwọn bàbá wa ń yanjú ẹ̀, wọ́n dẹ̀ máa bá wa parí ẹ̀. So kò fún wa láàyè, fún àwọn bàbá yẹn láàyè láti yanjú nǹkan tó wà nílẹ̀. Má dákun mọ́. Ayé àtijọ́ náà ti ń sígun, kò sí nǹkan tó jẹ bẹ́ẹ̀ ń sìn. Ó gbọ́ nǹkan tí Ààrẹ Ọ̀nà Kakanfò sọ ní Ààrẹ Ọ̀nà Kakanfò tẹ́ ẹ gbójúlé gan, tẹ́ ẹ wò pé tí wàhálà bá dé ó máa sígun. Bàbá yẹn gan maintain peace, pé òun ò fógun ní ilẹ̀ yìí, pé Ilé Ifẹ̀ òun jẹ síbẹ̀, ibi iná òun jẹ síbẹ̀. Bàbá yẹn sọ̀rọ̀ làákàyè, ó sọ̀rọ̀ peace jáde pé let the peace reign. Ìwọ dẹ̀ jáde, òun dẹ̀ ń pakún gbogbo nǹkan tó ṣẹlẹ̀, wọ́n ń paná, òun dẹ̀ ń pakún. Kólóyè má sọ̀rọ̀ mọ́, kólóyè dágbo, kó máa fọwọ́ bonú, kó má sọ̀rọ̀ mọ́. Ẹ ó ti lè sọ̀rọ̀ jù, ẹ ó ti lè ṣe kinní kan jù. Ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ play voice note yìí kẹ́ ẹ gbọ́, kẹ́ ẹ lè mọ̀ pé aláṣejù ni dìmánà wa yìí. Aláṣejù gidi òun ni ààrẹ, òun ni ẹ Admoruf, aláṣejù gidi ni, because gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí, kò yẹ kírú ẹ̀ ó tẹ̀ tún jáde mọ́. Irú fídíò tó ṣe yẹ, kò yẹ kó tẹ̀ tún jáde mọ́. Peace ló yẹ kí máa yẹ kó máa preach ń ṣe peace, lẹ́ni tó yẹ pé òkú bàbá ọba sì wà lọ́wọ́ ẹ̀, ó sì wà lọ́rùn ẹ̀, o tí mọ̀ bí tó máa gbé yẹn kà, o tún ń dà mí, o tún ń dákun, o tún ń dákun. Tó yẹ kó o jòkó, kó máa wá bẹ́ẹ̀, báwo la ṣe máa settle? Ìwọ gan ló yẹ kó máa wá settlement nsìn, pé báwo ni gbogbo ẹ̀ ṣe máa settle. Ìwọ yẹn ló tún wá lọ ń buná sí ẹni tó dẹ̀ sọ pé òun buná lé lórí òun, ó fún ara ẹ̀ fẹnu ara ẹ̀ sọ pé olóyè jù lọ, pé olóyè ò kì í ṣẹgbẹ́ ẹ̀, ó ju ọba Ọ̀yọ́ lọ, ó ju ọba kinní kan lọ, ó ju ọba kinní kan lọ. Ah ah. Now, ẹ̀yin ẹ wo, ẹ gbọ́ voice note yìí kẹ́ lè mọ̀ pé aláṣejù ni máa yìí, pé òun gọ́gọ́gọ́ ló ń da ilẹ̀ yẹn rú. Now, lẹ́yìn ìgbà tí bàbá wa apologize, tí wọ́n ṣe fídíò yẹn, tí wọ́n ṣe apology video yẹn, mo fẹ́ narrate story kékeré kan fún yín.
Bàbá yìí ní láti, lẹ́yìn ìgbà tí bàbá wa Aláàfin Ọ̀yọ́ tí wọ́n rí fídíò tí olóyè ọmọ Adéyẹmọ tí wọ́n ṣe, bàbá Aláàfin Ọ̀yọ́ ní láti pe olóyè pé olóyè, ó ti tán o. Báyà bàbá náà ló dẹ̀ pé bàbá wa Ọ̀nìrìṣà, bàbá wa Aláàfin Ọ̀yọ́. Bàbá ní ó ti tán. Bàbá ní ládẹ̀ ti sọ̀rọ̀ jáde, kì í ṣe bá wọ́n ṣe fídíò jáde, ṣùgbọ́n lára àwọn àgbààgbà tí wọ́n lọ bá bàbá yìí láti pé kí ìjà kó má sí jà nílẹ̀ kóòtù òjìire, kí gbogbo ẹ̀ kó lọ, lóní à ó ti tán, ọmọ òun náà ni olóyè ọmọ Adéyẹmọ on a video call, ọmọ òun ni, òun ò ní láti bàjá, so ó ti tán. Kí náà ń pè ní bàbá, kí náà ń pè lọ́mọ, ọmọ òun ní, so ó ti tán síbẹ̀. Nígbà tó dẹ̀ gbọ́ yìí, ṣe mọ̀ pé àwa sọ̀rọ̀sọ̀rọ̀ kan nígbà tó kọ́kọ́ dìde, tó kọ́ jáde, gbogbo àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ jáde, wọ́n fáyà, wọ́n ṣe gbá, wọ́n jà, wọ́n ṣàwo, wọ́n ṣe gbogbo ẹ̀, wọ́n ṣe gbogbo ẹ̀ pé irọ́, olóyè, irọ́, kò sí tó jọ. Báwo lèèyàn ṣe máa kí oríkì ilé ẹ̀ tó máa da wàhálà? Àwọn tó ní làákàyè, tí wọ́n ní làákàyè, tí wọ́n ò fẹ́ kí ogun ó wà ní ilẹ̀ kóòtù òjíire, wọ́n jáde, wọ́n sọ̀rọ̀ pé àìrọ́, kò yẹ kó rí bẹ́ẹ̀. Gbẹ̀ngbà tó dẹ̀ tí wá di pé ẹ ó dáa, bá mi adé tó ta tó ti ẹ̀gbà yẹn, ó yẹ ẹja tù díẹ̀, ẹja gbàdé ìpadà. Bàbá olóyè rí i pé ẹ ọ̀rọ̀ yìí, lẹ́yìn ìgbà tí àwọn àgbààgbà ti parí ọ̀rọ̀ yìí, kò tún yẹ kí irú àwọn fídíò bẹ́lẹ̀ tún máa jáde. Mo wà lára àwọn tí bàbá mi olóyè ọmọ Adéyẹmọ pè. Wọ́n pe àwọn èèyàn wa tájọ jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, tájọ jẹ́ agbẹnusọ, tájọ jẹ́ ajìjàǹgbara. Wọ́n pè wá, wọ́n bá wa sọ̀rọ̀ pé ó ti tó o, bàbá mi ti yọ́nú o, wọ́n ti ní àwọn ò bá mi jà o, pé ọmọ wọn lòmí o, so ẹ̀yin èèyàn mi, ẹ má jò ó, ẹjọ́ tán síbẹ̀. Orí ṣóò ni mo wà, kẹ́ bá lè mọ̀ pé aláṣejù ni dìmánà tó ń pè ní àdùnrúfù yìí, aláṣejù pọ́nbélé ni, aláṣejù pọ́nbélé. Now, orí ṣóò ni mo wà, orí ṣóò ni mo wà ní ọjọ́ yẹn. Ó ti dà pé bá bí ìjẹta bí ìjẹrin báyìí, orí ṣóò mo wà. Kọ́ olóyè dẹ̀ wọlé, ó wọlé. Bàbá, ẹni bá wò á rí i pé mo dìde, mo ní láti lọ gba aago yẹn. Bàbá dẹ̀ jẹ́ kó yé mi pé bá mi máa bẹ gbogbo ọmọ kóòtù òjìire, bá mi máa bẹ̀ wọ́n wípé ọ̀rọ̀ yìí ti tán o, wọ́n ti yanjú ẹ̀ o, so àwa sọ̀rọ̀sọ̀rọ̀ ká kúrò lórí ẹ̀ o, pé ká fi yòókù lẹ̀ fún àwọn àgbààgbà, pé gbogbo nǹkan tí ó ti yanjú, ká fi yòókù fáwọn àgbààgbà yẹn lórí bàbá wa Ọ̀ọ̀ni àti bàbá wa Aláàfin ni o, pé ìyẹn ìyókù ká fi ilẹ̀ fún àwọn àgbààgbà. Mo rí i pé fídíò mi ọjọ́ yẹn ti ń gbẹ́nu lé bí 2 hours, no, ó ti ń gbẹ́nu lé bí 3 hours. Mo wá wò pé tí n bá deliver message ń sìn, ọ̀pọ̀ èèyàn ló máa fẹ́ wo fídíò yẹn tó máa wò lórí 2 hours, tó máa fẹ́ rẹ̀ wọ́n pé ah, ẹ jẹ́ kí tútú eléyìí wò lọ́la, ó lè dọ̀la kó tún máa kó tún wò pé ah, kọ́ṣà má débi tí message yẹn wà. Mo wá ní ó dáa, èmi máa tú fídíò yìí ṣe fresh so that anybody bá wọlé o, the first thing tó máa kọ́kọ́ rí òun ni ọ̀rọ̀ yìí. Jẹ́ mú bọ̀. Pé the first thing tó máa kọ́ rí òun lọ̀rọ̀ yìí. Now, bí mo ṣe deliver message yẹn nìyẹn pé ẹ̀yin èèyàn wa o, báyìí ni o, ẹja fèsì ogun tó ń jalẹ̀ kóòtù òjíire báyìí o, ẹja fi ọ̀rọ̀ gbogbo yín náà lẹ rí fídíò yẹn. Ńgbà tí mo tún parí fídíò yẹn, àwọn àgbààgbà kan wọ́n tún pè mí sípàdé pé àrólé báyìí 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 báyìí. Mo ní mo ti gbọ́dọ̀ mọ́mì, ok, kí tó ṣe fídíò yẹn ni wọ́n ti pè mí. Mo wá ṣe fídíò yẹn tán, mo wá send ẹ̀ sí wọn, wá ní à kódà ńgbà tí mo parí fídíò yẹn, mo send ẹ̀ sí bàbá mi olóyè ọmọ Adéyẹmọ pé fídíò tẹ ní ká ṣe fún message tẹ fún mi ẹ ò, mo ti ṣe o. Mo dẹ̀ gbé fún wọn, wọ́n dẹ̀ wọ́n pàtẹ́wọ́ fún mi pé thank you, wọ́n dúpẹ́, torí pé ntọ́ bá fẹ́ náà gbọ́dọ̀ sọ fún wa, n ta máa ṣe nìyẹn. Kì í ṣe pé báyà tá a bá jáde pé báyà à ń tà kí báyà mo ṣe ń sọ̀rọ̀ yìí pé báyà àwọn ló rán mi, olóyè ò rán mi o, kò sí anybody tó rán mi. Èmi kàn jókòó, mo kàn wo ọ̀rọ̀ dìmánà tó ń pè ní admoruf yìí, mo kàn wo, mo rí i pé ẹ àwẹ̀ yìí tá a bá bá sọ̀rọ̀ ní mánà tá à ń lò yìí, kò ní mọ̀ pé òun ti kọjá ibi tó yẹ, ibi tó òun wà tẹ́lẹ̀, òun ti ré kọjá ẹ̀. So òun ló jẹ́ kí n lo Gbogbo àwọn language, àwọn manner tí mo fi bá a sọ̀rọ̀, tí mo fi ṣe yìí, òun ló jẹ́ kí n lò ó. Ti yé. Now, lẹ́yìn yẹn, àwa gba voice note kan. Voice note yẹn, máa play ẹ̀ fún yín. Lẹ́yìn ìgbà tí a parí gbogbo nǹkan wọ̀nyẹn, tí ọkàn mi tún fi ráyè balẹ̀ pé yà kíní tí ó ti sort out lóòótọ́. Ẹ gbọ́ voice note tí ẹ mọ̀ pé nígbà tí wàhálà yẹn ń ṣẹlẹ̀, àwọn kan jáde, wọ́n ní àwọn ò ṣe Yorùbá Nation mọ́ o. Bàbá wọn Aláàfin, bàbá wa Aláàfin Ọ̀wọ́adé, ó ti ní kán má ṣe mọ́ o, pé kinní kan ẹ̀hẹ́n.